Ẹ jẹ́ á pa èébú tì, ká máa búra wa, á máa kọjú oró síra wa. Èdìnú àṣàsínú àwọn ọ̀dáwọ́ dúró. Mo lọ ṣiṣẹ́ fẹ́ nìkan ní Maiduguri, ní Gọ̀m̀bọ̀rú Ngala. Wọ́n ń pẹ́ nìkan ní Abdulrasaq nísàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ẹ̀, nísàlẹ̀ Èjìgbò mi báyìí nílé wọn. Àlà ilé wọn lẹ́kọ̀ọ́kọ́ kàn kẹ́ tó lọ lè kan ilé bàbá tá ń pè ní Gani, alága sójà tó ṣalága local government Èjìgbò ńgbà kan. Ilé bàbá òun náà ń pè ní Rasaki Alimi. Mo wá lọ ṣiṣẹ́, bàbá tá ń pè ní Alhaji Yakubu Abániṣe ló gbé mi lọ sí Maiduguri. Lọ́rọ̀ tí mo sọ yìí, ó ti pẹ́ gan. Mo wá ṣiṣẹ́ fún bàbá yẹn, èmi àti bàbá Alhaji Yakubu Abániṣe lolúwa ọmọ Ìlọrin lájọ lọ. Ọ̀dọ̀ wọn ni mo dé sí lákọ̀ọ́kọ́. Àwájọ débẹ̀, mo rí àwọn málà yìí, wọ́n jókòó. Bàbá táwa lọ bá ń sọ fún mi pé ibi tó ti ń pàṣẹ Nàìjíríà ni o, ní Maiduguri, ní Gọ̀m̀bọ̀rú Ngala. Mo ní kí náà ṣe mí, wọ́n ní kí n wo, wọ́n fẹ́ dé o. Àwọn àlùmọ́jìrì wọn bá dé, ó ń túwó dé. Ọ̀kan náà àwọn olówó wọn tí wọ́n ń kọ̀ǹtró owó Nàìjíríà dé. Wọ́n ní tọ́ àwọn tán ibi tá ti ń ṣépèlé Yorùbá ni. Wàláhì tàláhì sọmọbìláhì lẹ́sílá ilá ilá wa tí bàbá tán pè ní Abdulrasaki ọmọ Alimi lẹ́gbẹ̀ẹ́ lé Gani alága, bàbá Gani tó ṣe alága sójà ńgbà kan, alága local government Èjìgbò, níbi tá kọ́lé sí lóko, ilé tiwọn lẹ́kọ̀ọ́kọ́ kàn kẹ́ tó lọ kan lé bàbá Gani alága. Wọ́n ń sọ fún mi pé ibi tá ti ń pàṣẹ Nàìjíríà ní, ibi tá ti ń ṣépèlé Yorùbá àtàwùsá ni. Wọ́n sì so àgùntàn mọ́lẹ̀, òmíì wọ́n so ràkúnmí mọ́lẹ̀, òmíì wọ́n so ẹṣin mọ́lẹ̀. Táwọn bá ti ń kó sí táwọn ò lè jẹ́, àwọn tán sọ pé àwọn làwọn mọ́ jù lọ́dọ̀ Ọlọ́run, táwọn bá ti ń parí àwọn fìràkù tán sàbáyì, wọ́n sì máa pa àgùntàn wọn lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa pa ràkúnmí lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa pa ẹṣin lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tí wọ́n bá fi pé wọ́n ti sún, wọ́n ti kéékèèké, wọ́n ti jẹ́ tán pẹ̀lú túwó. Ntẹ́mi rí tó sojú mi ni. Mo á ní ibi tán ti ń pàṣẹ Nàìjíríà, tán ti ń ṣépè lé Yorùbá àti Ìgbò ni, tán ti ń ṣàfìràkù lé wa lórí ni. Ẹ wá wo bọ́lọ̀ ń ṣe ṣe Mẹ̀dúgùrí lónìí. Ó túmọ̀ sí pé ní orí gbogbo wa tí wọ́n fẹ́ ká ní àlàáfíà, orí wa jà níbẹ̀ yẹn. Ẹ wo bọ́lọ̀ ń ṣe ṣe Mẹ̀dúgùrí lónìí. Ẹ wo bọ́lọ̀ ń ṣe ba gbogbo lẹ Mẹ̀dúgùrí, bọ́lọ̀ ń ṣe ba gbogbo bẹ̀ jẹ́. Ẹ wàá jẹ́ kásà sí wọn máa mú wa. Ẹ dákẹ́jà ronú sí o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, àwa tá à ń bẹ́ẹ̀ náà ní bàjẹ́ o, èdè ò ní dìwá o. Ẹ mọ̀ pé àwọn rán nǹkan sínú afẹ́fẹ́ sá, wọ́n rán nǹkan sínú afẹ́fẹ́ gidi gan ní tí èsè kékeré. Ẹlẹ́dàá wo níjọ gbàbọ̀dé, ẹ dákun o. Àmọ́ra wa rí ọ̀rọ̀ tó yẹ ká fi ṣàdúrà fúnra wa, láàmà fi ṣépè, láàmà fi bínú, láàmà fi bára wa jà. Ọ̀dà tó bá di pé dà sẹ́mi lọ́n bá wíbi tó wa ò ní dé, tó bá lọ sí déédéé tí ò dé mọ́, ṣé èèyàn lè dẹ́mi ń tọ̀ ń padà? Àbí èèyàn mọ irú àǹfààní tẹ́ni tí èèyàn ṣépè lé pé kò ní dé láti ibìkan sí ibìkan, àbí ń bọ̀ wá bẹ̀ náà kọ́? Ẹ dákun, ẹja fi làákàyè sí o, ẹ má jẹ́ èdè ó dì wá o. Ntẹ́mi rí nílùú tí mo lọ nù, ibi tí wọ́n ti ń sà sí gbogbo ìran Yorùbá àti Ìgbò ní Maiduguri, ní Gọ̀m̀bọ̀rú Ngala, bọ́dà Chad ló wà ń bẹ̀ báyìí. Ibi tán ti ń àìmọye nǹkan wa náà ń kó jáde mẹ́rin, àìmọye epo, àìmọye àwọn drugs wa, àwọn oògùn táwọn pharmacy wa bá tán bá ṣe níbi tán kó jáde. Ó ti níye battalion tí wọ́n kó lọ síbẹ̀ níbi tí mò ń sọ yìí. Ẹ dákẹ́já fi ọgbọ́n ṣe fa. Ẹ má jẹ́ èdè ó dì wá o, ẹ má jẹ́ kéèdì ó dì wá. Mo forúkọ Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ̀yin bàbá yẹn wá ń sọ fún mi pé ibi tán ti ń ṣépèlé gbogbo Yorùbá àti ìran Ìgbò ni, ipa àní gbọ́ra wa yípa àwọn làwọn máa já ṣáájú. Ṣébi torí ká lè máa já ṣáájú náà fi ń ṣe gbogbo nǹkan yìí? Ọlọ́run sì lóun ò ní tẹ̀lé alábòsí, òun ò ní wà lẹ́yìn alábòsí. Àìwà lẹ́yìn alábòsí náà lọ́lọ́run fi ní ló fi tawájì. Sẹ́ni tọ́lọ́run wá fi tawájí sáwà fi bí sù, àní fi bí sù. Kí jagunjagun àti òǹkọ̀wé àtòmọ̀wé àtẹnitọ́mọ̀ pé òun ráàyè nílẹ̀ aláwọ̀ funfun bàbá rí nínú àwa individual tá à ń sọ̀rọ̀ yìí náà, ẹ jájọ fìmọ̀ kó mọ̀ kí gbogbo nǹkan yìí kó ṣùṣù kárọ̀nà lọ. Ṣé ẹni tí ń jẹ oyin tí ń jẹ àdùn, ó sì rọrùn láti fàáyọ kúrò lẹ́nu rẹ̀ báwọn kọ́ rọrùn gbogbo ọ̀nà tó náà bá wá tí òfin ní ṣeéṣe. Àwọn ọ̀fẹ́ mọ̀ pé àjọsọ kan bẹ àbí ìtọ̀wọ́bọ̀wé kan bẹ pé tàbá ti fọ́gọ́rùn ọdún tí ìbáṣepọ̀ ọba ṣe kátúká ẹ mọ iye tá ti kó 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 wọ́n kó jẹ, wọ́n kó tà, wọ́n tún kó bùnyàn, wọ́n tún kó, wọ́n tún fi ṣe rádaràda. Ẹ mọ iye tá ti kó láti ọgọ́rùn ọdún lé, ó tún lé ni. Àtàláwọ̀ funfun tí ń jàǹbá wa, àtàwọn Fúlàní tí ń jàǹbá, àtàwọn Haúsá, àtàwọn Yorùbá ọ̀dàlẹ̀ náà tán bẹ láàrin wọn. Èmi mọ̀ pé Ọlọ́run ó gbà wá lọ́wọ́ wọn. Èmi mọ̀ pé Ọlọ́run ó gbà wá lọ́wọ́ wọn.
Ẹ mọ iye àwọn arúgbó arúgbó àwọn baba ńlá wa tán ti jìyà, tán ti jà jìyà jẹ parun ni. Ẹ mọ iye wọn ni. Gbogbo ń tà ní wọn òjò wúlò fún wa. Àwọn baba ńlá baba wa ò gbádùn. Níbo lẹ́yìn ti gbọ́ pé ilẹ̀ káàárọ̀ òjíire tán bá tẹ owó tán ní CBN ní bank, wọ́n ó gbé wá, wọ́n ó gbé táwọn mọ́gàjí àdúgbò kọ̀ọ̀kan fún wọn, àwọn baálẹ̀ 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 yìí ni wọ́n máa pín owó láwọn ọmọ àdúgbò lọ́pẹ́. Ìwọ máa lọ, wọ́n tún máa fowó bẹ̀ wọ́n lẹ̀ Haúsá pé wọ́n lè ságbowó máa lọ sùkúù. Tí ń bẹ nù ọ̀fà ó jèjé lọ, ó jòjé lọ. Ẹ dákẹ́já máa tàn sí, ẹjá pààyè bútì. Àwọn bàbá yìí ọ̀ràn wa ń sẹ̀. Tọ́rọ̀ bá di wàhálà tí wọ́n kó wa jọ nísùn, wọ́n bí wa pé ǹjẹ́ abẹ̀yìn sẹ́bí pé ẹ máa búra yín, àwa máa wọlé. Ẹ dákẹ́já gbàgbé ọ̀nà owó lọ́nà àbáyọ. A form group kánẹ́rà, group yìí o, group àdúrà ní group yìí o, group tá ti máa sa Kùránì ní, group tá ti máa sa Bíbélì ní, group tá ti máa sa Ifá ní. Àkóyí ń jọ láti máa ṣáájú gbogbo àwọn ọ̀tá yìí náà, káwọn náà lè mọ̀ pé àwọn kàgbákò. Gbogbo eléyìí ló yẹ ká ṣe pé group eléyìí o, group fa ni, odùfà tá a máa dá ni, ètùtù tá a máa ṣe lórí ẹ̀ ni. Group eléyìí o, group Bíbélì ni, sáàmù tá a máa sà ni, tá a máa fi sọrí àwọn tó ń fi aburú sọrí wa. Group wo leléyìí? Group tá a ti máa sàlùkùránì ni, bí Suratu Tawba la máa sà ni o, bí Suratu Káfí la máa sà ni o, ká máa sà ká tó máa gbogbo ẹ̀, ká máa káwọn náà máa dà sáfẹ́fẹ́ kó máa lọ bá wọn. A ṣètò eléyìí ká yẹn, ká pera wa jọ pé ó yá, ẹ̀yin báyìí ẹ ṣe ń gbà báyìí, àbí ńjọ́ báyìí náà la bẹ̀rẹ̀, ẹ̀yin máa ṣe tí, káwa náà máa ṣe tiwa, káwa náà máa ṣe tiwa ń bí báyìí. Àwa fẹ́ múra wa lọ́tà lórí ẹ̀sìn tá a mọ gbogbo àwọn tó àwọn baba ńlá àwọn tó gbé kínní, tá a dá wọn mọ̀, tá a tán. Tí ẹ bá ṣe pé àwọn baba ńlá tiwa tán bí wa mọ́lẹ̀ Yorùbá, kí wàá ní wàhálà? Gbogbo tá àtẹ̀wá ń ṣe láti jọ ìsọ́lọ́n ti kọ lẹ́tà sí wa pé òun ti gbà. Ẹ̀dá kẹjá máa tá à ń ṣe o. Ẹ má jà á sọ̀rọ̀ burúkú lẹ́nu rárá wa síra wa. Ọ̀rọ̀ burúkú tá a bá máa sọ, àwọn tí ó fẹ́ ká bọ́ lóko ẹrú ni ẹja dojú ẹ̀ kọ. Ok, nísìn ìka tí ń fi kásẹ̀ ọ̀rọ̀ mi lẹ̀, ẹ ti wá jọ sọ̀rọ̀ burúkú síra yín, Ọlọ́run wa ní kọ́ máa ara yín pàdé, wọ́n fẹ́ fẹ́ra wọn. Ó wá di pé ṣe náà ni ọ̀dà àgbà, ẹ fún mi nọ́mbà yín. Ẹ wá gba nọ́mbà, ọ wá jẹ mọ́ nọ́mbà ẹni tẹ́ ti jọ sọ̀rọ̀ burúkú síra yín, tẹ́ ti búra yín, tẹ́ ti fọ́n fọ̀rọ̀ yára yín, tẹ́ ti pera yín lómùgọ̀, tẹ́ ti pera yín lópònú. Ẹ wá pàdé. Ẹ dákun, sẹ́ẹ̀ níjà àwọn ọmọ wọn fẹ́ra wọn mọ́? Ẹ fi tí ẹ fi kó bá àwọn ọmọ ọlọ́mọ tẹ́ pè wálé ayé jẹ́jẹ́. Èso oníráyè láàrin wa o. Ọlọ́run ní jẹ́ kí èso ní ìkápá ń ṣẹ́jú kan sí kejì láàrin wa. Ṣùgbọ́n tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé n tí ọba tóbi ọmọ mi, ẹ mọ tí wọ́n ń kó lẹ̀ Yorùbá ni. Wọ́n ń kó gold, wọ́n ń kó diamond, wọ́n ń kó epo, ọ̀dà. Ọlọ́run tún ní kọ́dà máa sun lórí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá. Obì wà bẹ́ẹ̀, kòkó wà bẹ́ẹ̀. Ẹ orílẹ̀-èdè mi bẹ́ẹ̀, nǹkan ẹyọ kan, mineral resource ẹyọ kan lọ́lọ́run fún wọn tí wọ́n fi máa ṣayé. Ilẹ̀ wa, ilẹ̀ wa, ilẹ̀ aláwọ̀ dúdú wa, ilẹ̀ Yorùbá wa yìí, ilẹ̀ Yorùbá wa yìí, nílẹ̀ Odùduwà yìí náà títún wá ń bu yèèpẹ̀ wa, wọ́n tún import yèèpẹ̀ ilẹ̀ wa lọ fún Brazil tán fi ń gbin kaṣú. Ẹ wo náà, Ọlọ́run kún wa. Ṣùgbọ́n gbogbo ẹni tí ọ̀já rògo wa lóní kọ́lọ̀ bá ní wọ́ kúrò lójú ọ̀nà, kọ́ wọ́ wọn dàtálì kìámọ̀. Àdúrà tẹ́ kẹjẹ ká máa ṣe nù. Ẹjá gbàgbé pa pé ẹnìkan ó wà lẹ́yìn yóò tì rí, ẹnìkan ò sí lẹ́yìn yóò tì rí. Nísìnyí, bàbá Sunday Igboho, bàbá Bánjí Akíntóyè, gbogbo wọn pátá, àwọn bàbá yìí àti yóò tì rí, gbogbo wọn yẹ́nyẹ́, kí ni wọ́n ń polongo? Yorùbá Nation. Sọ yẹ kó dìjà, ṣùgbọ́n àti mọ̀ pé àwọn mọ̀ǹdàrú ọ wà ń bẹ̀. Ẹ bẹ́ẹ̀ ti gbọ́ tí oníwàásù kan sọ fún wa pé wọ́n ti fò olóṣèlú sáàrin wa. Ẹ já kíyèsára bó o láṣẹ wá wá àwọn olóṣèlú nǹkan tá a fi yọ wọ́n bíi jìgá dànù. Ọ̀nà tó yẹ kẹ́ ẹ jẹ́ ká gbà nù o. Kò tó nǹkan, kò tó nǹkan ní ndó yìí ká nǹkan yìí o. Ẹ dákun torí tọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí láburú wọlé tọ̀ wá. Ẹ dákun, ẹjá gbàgbé, ẹjá tilẹ̀kùn mọ́ gbogbo àbúrò ẹni, àtakò rẹ ẹni, àsọ̀rọ̀ bànújẹ́ sí rẹ ẹni. Ẹjá gbàgbé, ẹ dákun. Sẹ́ni tá a bá sọ̀rọ̀ sí lónìí, tọ́lọ́run bá kọ́ ọ̀dọ̀ rẹ̀ lóore wá wà, àbọ̀dọ̀ wa lóore rẹ̀ wà, sáà níjọ fúnra wa. Yorùbá mi tí mo kọ́kọ́ sọ níjọ́ tí mo sọ̀rọ̀ àwọn aládẹ́dí ṣáájú èyí tí mo kọ́kọ́ sọ, mo ní ẹja gbẹ́ kòtò ọ̀tá mọ níwọ̀nba kọ́ rẹ̀ má bàa jìn síbẹ̀. Ọlọ́run ó là wá o. Gbogbo ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ ṣáájú, Ọlọ́run nípa náà làákàyè yín. Ibi tí ìbínú bá ti wá, Ọlọ́run ó bu omi, yóò bu omi ìtùnú, yóò bu síbẹ̀. Ẹ dákun, ìkan náà ni wá o, ọmọ ìyá kan náà ni wá, ìkan náà ni wá, àríbi yá sí.
Ìran wa, ìran Yorùbá yìí, ìran tó sì ní ọgbọ́n nú ni, tọ́gbọ́n òun sì sọ̀tọ̀tọ̀. Ẹ máa jọ padà lọ fò sẹ́yìn kùnlé, kọ́lọ́balẹ̀ sẹ́yìn kùnlé òmùgọ̀ o. Ọlọ́run ò ní jẹ́ kí ìwà òmùgọ̀, kò ní jẹ́ kó gbẹ̀yìn ìgbésí ayé ọ̀rọ̀ wa o. Ẹ dákun, mo fi àwọn alálẹ̀, mo fi bẹ̀yìn, mo fi ìyá àti bàbá tẹ́nì kọ̀ọ̀kan tara rẹ̀ jáde, mo fi bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan. Ẹ dákun, ẹ má jà sọ̀rọ̀ bànújẹ́ síra wa. Ọ̀nà way out, àwọn ń sá wa lẹ́panu, ọ̀nà bó làwa náà gbà rọ wọn léegun, tá gbà dá wọn léegun, ọ̀nà wọn ló yẹ kájọ pé mítìnì, kájọ ṣe jíròrò. Ẹ dákun, mo forúkọ Ọlọ́run bẹ̀ wá. Ntẹ̀mí rí sínú o, àwọn ń sàṣàkúsà sí wa, ẹjá wa náà wá dá padà àti ká fi nǹkan ká dìvẹ́ǹdì ara wa. Ẹ dákun o, inú bíbí máa ń ba nǹkan jẹ́ ni o. Ẹ jẹ́ ká lo ká sá fún inú bíbí, ká sì sá fún ẹ̀dọ̀ fùfù, ká bọ́ sẹ́ńkùnlé àti inú ilé adẹ́tùpẹ̀lẹ́, kọ́ wa bá ń dẹ́rọ̀ sí gbogbo nǹkan tí ń bẹ lẹ̀ yìí. Ọlọ́run kún wa, Ọlọ́run kún wa. Ibi tẹ́nì kọ̀ọ̀kan bá rìn mọ́ náà ni ọmọ àmọ́ ni. Ọlọ́run kún wa, ó kún wa gan ni. Ọlọ́run ó sì kún wa délẹ̀ ní lágbára Ọlọ́run. Ìṣẹ̀dá wa nínú ìran wa, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé. Ẹ dákun, ẹ má jà gbà àwọn èṣù ńlá yìí o. Wọ́n ń sasẹ́ o. Táyé bá wà fún kálukú tó bá tún tinú rẹ̀ lẹ̀, gbogbo ibi tó kálukú jáde lọ nínú ayé, ẹ mọ̀ pé wọn ò fẹ́ràn wa. Wọ́n ti ń sasẹ́ sí wa tipẹ́tipẹ́ o. Ó yẹ ká ti parun, ṣùgbọ́n gbà tó lọ́ mọ̀ pa jẹ̀bi wọn, wọ́n ti ń sa iṣẹ́ sí wa tipẹ́tipẹ́. Kémi gangan tó lọ kan ọwọ́ wọn ní Mẹ̀dúgùrí, ní Gọ̀m̀bọ̀rúngàlà, wọ́n ti ń sa iṣẹ́ sí wa tipẹ́tipẹ́tipẹ́ láti jọ́ tọ́lọ̀ ti kó Nàìjíríà jọ tán ti táwọn òyìnbó ti wá so wá pọ̀ ní túláàsì. Látọdún náà ti ń saṣẹ́ sí wa. Tọ́lọ̀ wọn bá kún wa sótún yẹ ká exist mọ́ ni. Ṣùgbọ́n gbà tá a ṣàbòsí, táwọn baba ńlá baba wa ò ṣàbòsí, tí Yorùbá ò sì sínú alábòsí, lọ́lọ́run fi là wá, ló fi sẹ́wà kùdò ní o. Ìgbà tó tọ́lọ̀ ti wá là wá lójú yìí, tó ti rán akọni wa sí wa, ẹ má jà wá ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n òbí dandan ní ká bú wọn. Ṣé wọn máa bú yìí ó tì rí? Ṣé wọn máa bú baba Sunday Igboho, baba Bánjí?